Madam Dabira, oh hey. Oh, oh. Dabira, Baba Dabira, Baba Dabira, fàyè mi dábìrà ire. Bàbá fàyè mi dábìrà, dábìrà. Bàbá dábìrà. Òkúrò òrò kò ní kó yànjọ. Dábìrà. Fàyè mi ẹ̀gà alẹ́ yẹn ò kó pàtó ni o. Ó yẹ mi ẹ̀, ó yọ lọ́rùn o. Ìrìn àjò ẹ̀dá láyé, orí dẹ́ ló dẹ̀ mọ̀ o. Bàbá fàyè mi, fàyè mi dábìrà rẹ̀. Oh, dábìrà. Bàbá dábìrà o. Bàbá dábìrà. Hey, hey. Dábìrà. Oh, fàyè mi dábìrà ire. Olówó tó ń fọwọ́ ṣàánú ni Madam Dábìrà o. Dábìrà. Fàyè mi dábìrà ire. Ẹni ò gbọ́ tẹnu.
You see, ọ̀rọ̀ gbogbo yín ti sú mi nínú ilé. You all are frustrating me with your attitude. Kí tiẹ̀ tó lọ sí the major thing tí mo pè yín fún. Mo fi juice lórí table and when I came back now, mi ò rí ta ló gbé. Ẹ wo bó ti ń wò, ẹ wo bó ti ń wòra wọn. Oh, ẹ lè sọ̀rọ̀, right? No problem. Màá kúkú ọlọ́pàá ń sìn. Wọ́n á wá kó gbogbo yín. Tẹ́ bá máa fi sùn bẹ́ẹ̀ alẹ́ ọjọ́ 3, ẹ jẹ́wọ́ ẹni tó mu juice.
Rárá mọ́ o, èmi mẹ́rin tó palẹ̀ mọ́.
Mo jẹ́ rẹ̀ ìwọ like ìyá rárá tiẹ̀. I like you for that. Ta ló mú? Ìwọ ló mú.
Láìdé, Láìdé ni.
Ma, I took it, ma. I no took it for mouth. I took it to kissing. Nígbà tí mo palẹ̀ mọ́ bí tí mo wá gbé dé inú the kitchen, mo wá wò pé kéèrà ò mọ́ sùnmọ́ etí kọ́ọ̀bù yín, mo wá bomi là, mo máa gbé mu. Bínú mọ́.
Láìdé. Ó tún fomi dilute ẹ̀. Ní mo fún mo ṣe.
Láìdé, you drank my juice, right?
Mo bínú.
Ah! Ṣó fẹ́ fún mi ní virus ni? Ó fẹ́ fún mi disease. So wàá tún wá gbé kọ́pì yẹn padà wá fún wá serve mi, right?
Kọ̀ọ̀kan nù mí omi mo ti
Ṣó fẹ́ fún mi disease ni? You know what? This is my verdict. Ní inú ilé yìí, no liquid, any form of liquid, mineral, soft drink, water, anything kò gbọ́dọ̀ kan ẹnu ẹ ní inú ilé yìí. Tó bá mú ẹ kó jókèlè kó há ẹ lọ́fun. I don't care. I don't care.
Mami, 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 mami.
Do you know what? I don't think I'm in the mood for this meeting anymore. Meeting over. Do you? Kí má bínú. Ṣé mo bọ̀ ẹ́ jẹ? Àbọ̀ abánirọ̀ gbogbo.
We are sorry, ma. Highly sorry, ma.
Ẹ má bínú mami o. Ẹ má bínú mami o. Irú o.
Ó dẹ̀ mọ ọmọ wa madam o.
Ẹ bá ń bẹ̀ wọ́n.
Kọ́lá ní kán bẹ̀ wọ́n.
Ah, Elédùà. Mr. Bọ́ládé, Mr. Bọ́ládé mi ni. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ ti lọ jìnnà.
Lọ kí ló dé báyìí tẹ́ ń dárun mọ́ mi lójú? Kí ló ṣẹlẹ̀ àtúnkẹ́?
Ẹ ti ráwọn èèyàn lójú oorun gan. Ẹ ó ṣe àlè jẹ́ pé inú ọkọ̀ lẹ́sùn síbẹ̀ sọ́run ò ní máa dùn yín. Kẹ́ ẹ má sùn lọ́rùn.
Ṣé mo complain fún yín ni? Kí ló tẹ́ dárun mọ́ mi lójú náà máa yẹn?
Ẹ mọ̀ pé kò sọnù àlàáfíà bíi tẹ́ ẹ ti sùn yìí.
Kí ló dé?
Tó ti yẹ àjọ wà fúnra wa ni. Tó ti èyí tẹ́ ẹ fi sùn nínú ọkọ̀ yìí, ah, láìsí kúkú láìsí ẹrú, ìwé ẹrú lẹ̀ ń wù yìí.
Kò kàn yín bàbá yìí.
Ẹ má bọ̀ náà department tèmi, èmi kàn sọ fún yín ni kẹ́ ẹ wá sùn. So ti yẹn when you inside my department, you are sleeping on the bed, you lay like this, gbogbo egun yín ni ọ̀nà.
Tí ọ nà dáadáa.
Sorry, sorry. Ìrí tẹ́ rí irú mi, mo jẹun tó lè sùn sí ibi tẹ́ ń sùn yẹn.
Níbo?
Ibi tẹ́ ń sùn yẹn ni.
Fọ́ọ̀mù ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
No, nínú mind yín, with my level, I mean my shoe size, educational qualification and marital status, màá sùn bí tẹ́ ní kí wọ́n sùn yẹn.
Erika status. Ṣé ẹ kàwé tó bá wọn?
Máa please.
Ṣé sátífíkẹ́tì yìí sọnù ni?
Bàbá yìí, ṣí mi lẹ̀, ṣí mi lẹ̀ máa.
Ọ̀rọ̀ sí mi ńlẹ̀kọ́, Ọlọ́run ní jẹ́ ẹ̀sùn ọ̀run ọ̀yà.
Bàbá máa dé leave me now, leave me man.
Ẹ̀yin náà wò láìsí pé ń sáré kí ẹ tó ń làágùn nínú ọkọ̀.
Ẹ na your ọkọ̀ bàbá fi mí lẹ̀ na ṣí mi lẹ̀, I no dey stress me.
Tí màdàmú bá wà nínú ọkọ̀ nìkan lẹ lè lo AC. Tó ti yé yín, ẹ̀yin ẹ wá sùn bí nǹkan kan náà jọ lèmi àti yín.
Lọ́nà wo làbí jẹ́?
Ẹ ṣeun. Bí ẹ ṣe ń control life ayé yín pé ẹ̀yà bí left, ẹ̀yà bí right, bẹ́ẹ̀ ni ń control tí a kú pé àtòrí géètì lọ sí. Tó ti yé yín, owó tẹ̀ ń gbà mò ń gbà. Tó bá ṣe pé èèyàn máa ní level, I'm a level qualification, bẹ́ẹ̀ ṣe sọ pé náà kàwé level qualification lèmi náà.
You are what? Wow.
Bẹ́ẹ̀ ni, tó ti yé yín.
Oyè kan ni màá ti ń gbà. Ta ló ń tàn yín náà?
Èmi 36 books ni mo kà, gbogbo ètò ẹ̀ka alẹ́ wọn mo kà fojú preview rẹ̀ pé ẹ̀ tí ì ka kankan náà wì.
You try, you try, o try gan. I try. Ẹ ṣí mi lẹ̀ please baba. I wan rest, I wan calm my head. Ah, in a long day, ẹ jọ.
Mr. Abolade, ẹ ní sórí ibú, ẹ má sùn ní ọkọ̀ mọ́, ẹ má bọ̀ bí.
Eh? Why? Mo ní mi ò, baba, free me now. Mo wà okay, I'm fine. Ah, eh.
You are fine. You are fine. Kí ló mú yín tẹ́ ń lágùn bí ẹ tànà rẹ̀ kú báyìí?
Ah. Ẹ orú ọmọ kò sóorun ta ni.
Wàhálà yìí pọ̀ o.
Bàbá yẹn fi mí lẹ̀ sẹ́jọ́ yín pọ̀.
Ọ̀rẹ́ ẹ̀ máa tọ́sẹ̀ mọ́mí nǹkan wọ̀nyí jáde ni.
Àwọn ọmọ pọ̀n yẹn lọ bá wọn kẹbi wọn. Ẹ ṣí mi lẹ̀ náà bàbá. Mi mo bá yín rojọ́ gan. Kí ló ṣẹlẹ̀ tó fẹjọ́ wèrè gan báyìí?
You are cooking yourself on the fire. Ó ṣeré lórí iná sítóòfù ni. Ó ṣe ìwọ náà wà ń pakéjì ara rẹ lu ọkọ̀ wọ̀ lọ mọ́ ṣàánú mi ẹ̀rí kan. Bọ́bá délé ní ìsìn yóò ló ń ṣiṣẹ́ ọ́fíìsì. Ẹ bá sùn níbí.
Ṣé wàá òkè ṣá?
Àní Ọlọ́run ní Bayọ̀ rẹ jẹ́ wá sùn bí.
Ẹ fẹ́ tí kan ní mọ́tò ni? Ṣé department yìí lélẹ́yìn ni? Madam, madam, kí ló dé?
Mo fẹ́ help wọn ni wọ́n gba helping.
Yes.
Um,
Oh,
I'm fine.
I thought I Please have your seat.
Yes, ma. Lórí bẹ́ẹ̀dì ma.
Of course, ṣé mo gbé náà rò nàbí iná wà lórí bẹ́ẹ̀dì? Jókòó now.
No, ma mọ̀ pé ẹ̀yin náà lẹ ti máa sọ fún wa pé ká má kọjá boundary yìí wa. And then mo rí bí great privilege pé ti jẹ́ kọ́kọ́ wọnú master bedroom yìí. This is beautiful. Very, very wow.
Thank you.
Ah, ah.
But have your seat. I want to talk to you.
Okay. Okay, ma. Wow. Oh, soft. Ah, wow.
I like you.
I see, ma.
And I want you and I to be very close.
Okay.
Do you have any objections to that?
I'm your driver, so mo close mọ́ yín náà enough. What else? So
Being my personal driver will mean pé èmi àti ẹ̀ a lè súnmọ́ra wa. Okay. What I'm saying is, I want you to be my friend. Mo fẹ́ kó máa tọ́jú mi. Èmi náà dẹ̀ tọ́jú ẹ dáadáa. Trust me, you won't regret this. Ṣó fẹ́ sọ fún mi wípé o like me?
I'm your
Or ṣé àwọn girlfriend ẹ̀ ṣó fine tó mi?
Ah, èmi ò láwọn girlfriend.
O ò ní girlfriend?
Fiance ni mo ní ma. Torí ẹ̀ mo ṣe ń nọ́ọ̀sù kí n lè kówó jọ ká náà ṣe wedding bí ó tiẹ̀ pọ̀. Ṣe ni?
Oh, I get you now.
Yes, ma.
That's not a problem.
Ẹ ṣé ma.
Tell your fiancé to send her details.
Okay.
I'll give her money fún ìfọkànsílẹ̀. Get up. Get up, get up, go, get!
Huh?
What are you doing?
Huh?
Get up.
Baby.
You can go, you can go.
My love.
Gosh, what did you just say? Are you sick? You can go.
No.
No, mo ní kí n go that. Ah, ní time ìbọn mo ń go.
Go.
Mi ní go kankan. Time jẹ́ kí n lọ.
Ní time o.
No, mi ní get out. Mi ní get out.
What do you mean?
Jẹ́ kí lè mú baby.
I said leave my bed.
No, baby, calm down.
Don't touch me.
Baby, baby, hello, my love. Calm down, calm down, calm down.
Leave, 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 leave.
See, baby, mi lè leave.
Leave.
Ṣé mo kàn tó ṣẹlẹ̀? Calm down. Jẹ́ ká sọ pé yíra wa. Ó possible kò tí máa jí mi tipẹ́ kí ni máa ṣe.
No, no.
Mo bàjẹ́ ọrùn dé ọ̀rẹ́ mi ni. The other problem is 6 o'clock ìdájí ni máa ń jí tán. Yé. Tí 6 bá fi lù, ẹ̀mí máa 6.
I can't believe myself. Just go. Don't touch me again.
Not touch anything.
Máa pọlọ́pàá fún ẹ lẹ̀.
6 má pọ̀ lọ́pàá bí ṣé bí bẹ́ẹ̀.
Hey! What is wrong with you? Leave. You have to go.
No, mi lè lọ, baby. Jẹ́ kí n mọ̀.
Tadi baby, are you sick?
My dear.
Get out! Ṣé mi lọ bá wí tó ń pè baby? Am I your mate?
Ní sùúrù, calm down.
Go!
Ṣé mo mọ̀ bí o ti ń jí mi ti fẹ́ fún mi down.
Ẹ gbà mí.
No, 6 o'clock ni máa ń jí.
What's wrong with this man?
6.
Stop it!
6. Àbí tí 6 ò bá lù.
I'll call the police. I'm going to call the police for you.
6 ní gbogbo tó bá baby sí.
Leave me alone. You want to rape me?
Ṣó mi rẹ̀?
I'm going to call the police for you.
Ṣó ń ṣeré ni?
I said get out of my bed.
Yẹn ní sọ ẹjẹ́ jẹ́ ń dé tí. But tó bá ní tó ẹni wait.
Get out of my bed. Get out of my bed.
Wà ní sùúrù sẹ́gbó. Tó bá ní sùúrù di 6.
I said leave my bed right now.
6 lèmi máa ń jí. Ah, ẹ máa gbá ẹ mú anything from 6.
Get out. Out.
I will go.
Go away.
Baby,
Leave this place right now before I call the police.
fún mi di 6. Mo fọ náà bá bẹ̀. Fún mi di 6. Máa jí, ó ti ń jí mi ti pẹ́ ni.
Màá pe ọlọ́pàá sí. Tell the surveyor kò monitor pé wọ́n máa ṣe kìíní yẹn tán.
Okay, ma.
I'm sure you can handle that, right?
Yes, ma.
Yes, it has to be yes. Tí ìbá kí ṣe pé bóyá o ti ní another option níbò mi. Okay? Yes, come in.
Yes, ma.
Who is that?
Ah. Ẹ ra mà. Bí èlò wa bá mi ló fún mi lẹ́tà nǹkan sìn, mo wá fi pé kò lè jẹ́ mi lẹ́fẹ̀ẹ́ fún nírú lẹ́tà báyìí.
Why tí o fi lè jẹ́ wọn?
Èmi kọ́ ní irú lẹ́tà báyìí tọ́ sí, kò possible kò jẹ́ màá nírú lẹ́tà yìí. Content ọ̀ lè jẹ́ tèmi.
Orúkọ wo ló wà ńbẹ̀?
Orúkọ mi náà,
Orúkọ wo ló wà ńbẹ̀?
Akọ́ládé Abégúndé.
Are you a twin?
No, I'm single.
Okay, so why tó ṣe fi pé kò lè jẹ́wọ́?
Content ẹ̀, nǹkan tẹ́ kọ́ sí kò yẹ.
Oh, shh, please. Ó fẹ́ sọ̀rọ̀. Kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ náà.
Yeah, but nǹkan tí mo fẹ́ kó yé yín, òun ni pé nǹkan tó wà ní lẹ́tà yìí kò lè jẹ́ mi ni máa ní.
Why tí o fi lè jẹ́wọ́?
Ah, Kọ́ládé ni mà.
Excuse me. This is my job, so I can decide ẹni tí mo fẹ́ hire or ẹni tí mo fẹ́ fire.
But ma, I'm the one.
Ah ah! Are you okay? Get out. Get out!
Only can get out.
I'm talking to you.
Èmi.
Yes, you. Ah, ó máa pẹ́rẹ́ ilé yẹn. It seems you're assuming.
Madam, Kọ́ládé.
You're assuming. I can see that. Can you leave?
Kọ́ládé ma. Yes, ma. Yes, ma. Kọ́ládé.
Pálapàla, jágbajàgba, Ṣakí máa ń ṣe bí ọ̀rá kẹ̀. Ó lọ bèrè lọ́wọ́ àwọn tó wá lánàá. Jọ̀ọ́ jàre, my dearie. So as I was saying, tell the surveyor that whatever he needs to tell me, kó sọ fún ẹ. Ṣó ti gbọ́?
Okay, ma.
Handle that case. Mi ì fẹ́ ní issue pẹ̀lú bọ̀bọ̀ yìí.
I will, ma.
Mi ì fẹ́ rí, ó ń irritate me. Hmm?
Okay, ma.
Good. Thank you.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́, ṣé ẹ ti ṣe madam tí tẹ́lẹ̀ ni?
Ṣé madam bíi ti báwo? Mi ò ṣe àwọn ẹ̀yin náà mọ̀ pé ọmọ jẹ́jẹ́ ni mí. Kájẹ́ pé mo fẹ́ ṣe irú ẹ̀ṣẹ̀ mo fẹ́ ṣe madam tó máa dédé gbóúnjẹ lẹ́nu mi lójijì láì sọ fún mi tẹ́lẹ̀ tó ní máa lọ.
Ẹ̀yin lọ̀rọ̀ màdàmú ń jọ lójú, irú àwa yìí kò jọ wá lójú, kò tiẹ̀ yà wá lẹ́nu rárá. Màdàmú kò sẹ́ni tí ò lè bojú ẹ̀jẹ̀, ẹni tí wọ́n péjọ tí ó bojú ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ jẹ́ báyìí sójú mi ló ṣe. Kì í sọ fún yòó tó ba ijó èèyàn jẹ́ tiẹ̀, yóò tẹ̀ mọ́lẹ̀ pẹ́tẹ́pẹ́tẹ́ ni.
Ọ̀gá ọ̀, ẹ wò, Ọlọ́run á pèsè iṣẹ́ mi fún yín.
Ẹni sọ̀rọ̀ sísá kẹ́yìn tó máa ṣàdúrà lọ. Ẹ jọ̀ọ́, ṣe iṣẹ́ mi ti tán bí mi lọ.
Tipẹ́ tó bá ń gbọ́ ó ti lọ, is going, ó lọ dìndìn.
Gẹ́gẹ́ bí àdúrà tí mò ń ṣe lọ, pé Ọlọ́run á pèsè iṣẹ́ mi fún yín, àmọ́ Sister Bisola, ó yẹ kẹ́ máa kí ẹ̀ lẹ́kọ̀ọ̀kan náà.
Sọ̀rọ̀ kí ẹ̀ ní bẹ́lẹ̀ nítorí pé breakfast ni. Gbogbo wa ní ọ̀sán àfúráǹdì. Èmi tí mo mọ iye àwọn tí mo bá ń bí. Gbogbo wọn dà tó rí èèyàn mélòó ló bá. Mọ̀kànmọ̀kàn lórí mọ̀mọ́ kan lọ́dọ̀ Madam Dabira. Tó bá yá ní ìsìn náà yóò sáfù àwa yìí náà. Ṣùgbọ́n ṣeé ṣe kọ́ ẹ pé nígbà tí ó bá sáfù èmi wọlé ti lọ ṣáájú mi kó tó kàn mí.
Èjì la máa fi pín, ẹ máa lọ ṣáájú tèmi.
Mọ̀kànmọ̀kàn lóye kànnà. Agbẹ́yìn màgbẹ́yìn o. Agbẹ́yìn màgbẹ́yìn o.
Ẹ sọ ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi béèrè lọ́wọ́ wọn pé ṣọ́ mi ni àbí wọ́n mú mi ṣe ní kọ́kọ́ yé mi.
Bíta ni.
Madam, because mi kò yé mi.
Bóyá kó wọlé kó lọ béèrè fúnra rẹ̀.
Ètò ẹ̀sìn máa kí ẹ̀ lẹ́kọ̀ọ̀kan, Àǹtí Bísọ́lá. I'm so sorry o. Ọlọ́run á pèsè iṣẹ́ mi fún yín. Ṣé rí kó tó di pé ó máa wá di ọ̀rọ̀ pé kárìnkàpọ̀ yẹni yẹni. Ẹ má jẹ́ kámi àti yín jọ rìnrìn àrè, ẹ jẹ́ kí n wọlé lọ kí madam náà má lé mi náà. Ẹ pẹ̀lẹ́, take care. Tọ́lọ́run bá ṣèkọ́ àtúnú a máa ríra. Ẹ pẹ̀lẹ́ brother. Ṣé ẹ ṣáà lówó mọ́tò ṣàbó bike? Ẹ take care, uncle.
Hello? Báwo ni? I'm fine, I'm very well. Ah, ó ti rí? Great. Okay. Màá dé láti ibi iṣẹ́ bóyá by 5. Kó wá bá mi lé ni, kó wá bá mi lé. Yes. Ṣó ṣáà máa ṣiṣẹ́ dáadáa torí mi fẹ́ driver tó máa máa gbómi lẹ́nu tó máa fún mi problem. Okay, no problem. Haba, tó bá ti sọ fún gate man mi pé mi ló ń wá, ó máa ṣílẹ̀kùn fún un. Alright, mo ti gbọ́, ó ṣe gan ni. Mo ti lọ sọ́fíìsì in another 20 minutes mo ti lọ. Okay, bye. Alright then, ó ṣé, mo dúpẹ́. Thank you. Bye bye. Ṣe kí àtòrí meeting yẹn.
A gbọ́dọ̀ túra wa bá rìn ká má tó ọ̀rọ̀ bára wa sọ. Òun ni mo ṣe pé kí n kúkú wá báyìí kí n sọ gbogbo ẹ̀ bó ṣe rí gangan pé kí ló ń ṣẹlẹ̀ gangan, ọ̀rẹ́ mi. Àwọn nǹkan tí mò ń gbọ́ nípa ẹ̀ lọ́dọ̀ àwọn staff ẹ̀ kò tẹ́ mi lọ́rùn. They are complaining too much pé o dá síta, o dá sáwọn àwọn táwọn ń bẹ ṣiṣẹ́ tó fi ń rówó, o ò tọ́jú àwọn, ṣe ló ta wọn nù, ò náání àwọn ẹjọ́ yẹn ṣáà ti ẹ̀pọ̀ yánmayánmọ́ pé dábìrà ẹ̀ wò tẹ́pẹ́ mi gan-an tí owó bá pọ̀ lọ́wọ́ mi máa ń tàkà báyìí ni wàá kó fún mi ni ọkọ ló yá mi o, tó bá wà ní kí n má dá padà mọ́ fún mi ni. Ọkọ̀ ṣé dábìrà yẹn kan náà lẹ́ni pé kò tọ́jú èmi tí mi ń ṣe staff ẹ, tí mi ń ṣiṣẹ́ kankan fún ẹ, mò ń gbádùn ẹ. Káwọn ṣe àsọ pé àwọn tó ń ṣiṣẹ́ fún ẹ gangan ṣe wá ní gbádùn ẹ.
And you believe them?
Ẹ̀hún náà ni mo ṣe sọ pé ah, ó ń yà mí lẹ́nu náà because èmi mọ̀ pé ó dá sí mi.
Sórí àwọn èèyàn abaramọ́ orí jẹ ni wọ́n.
Èmi mọ̀ yẹn.
Kéèyàn yọ ojú ẹ̀ báyìí kó yọ sí wọn lọ́wọ́, wọ́n lóye tí ṣètò náà ni. Níyẹn náà àwọn staff mi náà. Níyẹn àwọn staff mi náà.
I'm telling you.
Tí wọ́n ń jẹ bó ṣe wù wọ́n, tó ń mú bó ṣe wù wọ́n, tó ń ṣe fàlàfòlò, tó ń fẹlá, tó ń jayé. Kí ló tún fẹ́? Kí ni wọ́n tún fẹ́ kí n ṣe fún wọn? Every six six months ni mo increase salary wọn.
Ẹ́.
I tell you.
Ọ̀.
Ṣé ti wá rí tàwọn tí ọ́fíìsì yìí tí wọ́n ló wọ̀sì jù? Àwọn èèyàn máa ń sọ fún mi ní pé ẹ ti bà àwọn staff yín jẹ́ o. Tí wọ́n bá múra báyìí, tó ń bọ̀ lọ́fíìsì mi, tí wọ́n bá yọ látọ̀ọ̀kan báyìí, ó lè believe pé staff ni wọ́n.
Ẹ́n.
Wàá ṣe bá wọn gọgọgọgọgọ ni wọ́n ní company yìí ni.
Ó ti tó, ti tó, ti tó, jámọ́rọ̀ mi sọ mí mọ̀ pé ó ṣì ìtàn fẹ́ máa ṣe ni.
Ah! Mi ti ẹ̀bí nìkan lè complain láéláé.
Gbàgbé wọn, gbàgbé wọn. Má tiẹ̀ bínú pé mo tiẹ̀ mention it. I just wanted to clear my doubts. Bá tí wọ́n ti sẹ́gbẹ̀ẹ́ kan. 20 million tí mo ní ṣo lè rí yá mi fún ọjà tí mo fẹ́ clear alpha.
Ṣe bá ti conclude pé 10 ni?
10 ni. Mo fara mọ́ 10, 10 náà ti dà. Díẹ̀ tó nù nǹkan ní nǹkan.
Àárọ̀ Monday máa lọ bá ẹ ṣe sí ọ̀fẹ́.
Ó ṣe, ó ṣe, ó ṣe ọ̀rẹ́ mi. Ó ṣe okú gba gbogbo mi.
A ti sọ already.
Bẹ́ẹ̀ ni. Okú gba gbogbo mi, ọ̀rẹ́ mi.
Wo ìyá mi, ìwọ gan ṣe fún mi, ó ṣe fún mi jù bẹ́ẹ̀ lọ.
Ó ṣe o, ó ṣe o.
Jẹ́ kí n gbé wáìnì wá kà mí.
Wọ́n jágbádùn ayé wa.
Jẹ́ àmú wáìnì.
Ish.
So àtẹ̀kọ́ Bísọ́lá àti PA wọn tí mọ̀ pé yẹ káwọn fọjà sílẹ̀ káwọn má bọ̀. Ṣọ́ fẹ́ ra gbogbo ọjà ni?
Ó dọ̀ kú lè mú wọn.
Google Map pẹ̀lẹ́ o, wọ́n lórí lọ́nà pé hold up ló mú wọn. Anyway, that's not the point. Mo rán PA mi sí yín, ṣó ti jíṣẹ́ fún yín nípa roster oúnjẹ yín, timetable?
Wọn ò jíṣẹ́ fún wa o.
You now have roster to eat. Do you get me? Yes, because bó ṣe wà yẹn sìn, ẹ fẹ́ sọ mí di dàbí mo ṣe dà. Ẹ fẹ́ dá mi padà síbi tọ́lọ́run ò ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi, and I cannot take it. You guys are glutons. Yes, gluttony ń bá yín jà. You eat too much. You consume too much food. And it's annoying.
Mo dé store, garri finished, rice, everything, yam, gbogbo ẹ̀. Gbogbo ohun tó wà ń bẹ̀ ẹ ti bá a kanlẹ̀. Ṣé ẹ meye tó gbà lọ́wọ́ mi lọ sọ́jà sí? Ṣé ẹ meye tó gbà lọ́wọ́ mi lọ sọ́jà? Ẹ lè mọ. Gbà tí ẹ pé ẹ màrí màá jẹ lẹ̀ ń ṣe, màá rí màá jẹ tán. Bẹ́ẹ̀ ṣe ń jẹ oúnjẹ ń tiyín nìyẹn. Èyí Ìbísọ́lá yẹn tó bá gbé ẹ̀bà síwájú báyìí, àyà mi máa ń já ni pé báwo ni obìnrin bìnrin ṣe máa máa jẹun báyẹn. Ṣẹlẹ̀ lè tó wà láàrin yìí? Ẹni tó bá wò ó sí wa lọ́ fìyà jẹ wá ní kò lẹ́ran létí bí àwọn tó kù ẹ̀. Bówó ló jẹun jù, oúnjẹ vò àfi bíi kan. So all that has to stop. Nítorí ẹ̀ mo ṣe ní kó ṣe roster fún mi. Monday morning, mo ti ní kọ́kọ́ ẹ̀wà síbẹ̀. Ẹ jẹ ẹ̀wà láàárọ̀ Monday. Tó bá ti di alẹ́, ẹ jẹ ẹ̀bà.
Ọ̀sán kọ́ mà.
Kò sóúnjẹ lọ́sàn-án, my dear.
Okay.
Okay? You are not at the retreat. Ẹ wá sí vacation, ẹnu ṣẹlẹ̀ wá. On Tuesday, tó bá di àárọ̀, ẹ mú ògì pẹ̀lú àkàrà méjì. Tó bá ti di alẹ́, ẹ jẹ ẹ̀bà, kò dẹ̀ ní sí ẹran níbẹ̀. Ẹ lè jẹran ní Monday, kẹ́ tó wá jẹran Tuesday. Tó bá di ọjọ́ Thursday, on Thursday, can you hear me? On Thursday.
Mọ́mì, ẹ ti fò Wednesday.
I said on Thursday, Thursday.
Ẹ ẹ̀dá kan tájẹ́ Wednesday.
Because ẹ máa gbàwẹ̀ ńjọ́ Wednesday. What's wrong with you? Ẹ máa gba bíríbírí Wednesday. Ẹ mọ̀ pé Wednesday ọjọ́ àánú ni.
Ah.
Ẹ need kọ́lọ́run kó ṣàánú fún yín. Ìwà yín ò dán mọ́rán, ayé yín ò smooth. So ẹ need àánú. Ẹ wá gba àwẹ̀ yẹn bíríbírí dé Thursday 12 o'clock. Do you hear me?
Ah.
Ẹ̀hẹ́n. Tó bá ti di 12 o'clock, mo lè ṣàánú yín kó ṣe concoction rice fún yín. Wọ́n á já nǹkan oríṣiríṣi sínú ẹ̀. Ó dẹ̀ máa ń dùn gan. Mo jẹ́rìí pé. So nǹkan tí a máa jẹ láàárọ̀ Thursday nìyẹn. Tó bá ti di alẹ́, ẹ máa jẹ ẹ̀bà àti ewédú alásèpọ̀. Do you get? Tó bá di àárọ̀ Friday, ẹ jẹ rice, kò dẹ̀ ní sí ẹran níbẹ̀. Tó bá di alẹ́, ẹ jẹ ẹ̀bà. Wọ́n á dẹ̀ fi ẹja ẹyọ kan síbẹ̀ fún gbogbo yín. On Saturday, kò sí oúnjẹ fún yín. Yes.
Saturday again.
Yes, because you will not eat for 2 days and you will eat for 5 days. Tí ẹ bá jẹ oúnjẹ Saturday, tó bá wá di ọjọ́ Sunday, àwa ṣe Sunday rice. Ẹ mọ̀ nǹkan tó ń pè Sunday rice na rice and chicken, pepper stew. That's on Sunday. And it's Sunday afternoon.
Mọ́mì, ẹni tó bá wá ní ọ̀sà tí ò lè dàyẹ́ẹ̀tì ńkọ́?
Tí mo employ yín, ẹ sọ fún mi pé ẹ ní ulcer. Ẹ lè wá dénú ilé mi tán kẹ́ wá máa sọ pé ẹ ní ulcer. It doesn't work with me, young woman. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn?
Ó ti yé mi mọ̀.
Good. Are we clear?
Saturday. Àwí.
Are we clear?
Ẹ̀yin àwọn bí omi òkun rẹ̀ àbùbù tán ni bù tiẹ̀ kémi náà bù tèmi tán ni wọ́n máa ranjú, wọ́n máa ran páàlì ni lápìsì wọn wá dàbí ti Cardi B. Cardi B òní máa sọ̀rọ̀ bó ṣe máa sọ sọ̀rọ̀ the boy the face maki face crazy English maki walkie made made. Wọ́n rí dínkù wá títí tí wọ́n ra kọ́lọ̀ uniform wa. Mi ò mọ téèyàn ń lo ra kọ́lọ̀ red as flower èèyàn gidi kan àwa máa ra kọ́lọ̀ red rédèrèdè. Àkókò no the last time wọ́n ní pé àánú mọ́ dáradára ó ṣe.
Very good. Ó tiẹ̀ dáa. Ṣebí torí kọ́mọ ba lè dáràn la ṣe ń sọmọ lórúkọ. Ah, ó tiẹ̀ dáa. Ó ti jẹ́ gbèsè o. Máa lọ fi ẹjọ́ ẹ̀, máa lọ fi sun ọ̀gá. Lélẹ̀ tó ṣe yìí, mo máa fẹjọ́ ẹ̀ sun ọ̀gá. Bẹ̀rẹ̀ kó ṣáá kó tó padà. Ah, ah, ó mà ṣe o.
Bàṣẹ jẹ́ òṣì. Ẹ̀yin tó bá yẹ pé wọn ò fi owó tọ́ báyìí, ó máa ń hàn nínú ìwà yín. Ẹ ń rí nǹkan tó dáa. By the way, do you even know what that flower vase is? I'm sure you don't. It's an antique. It was sent to me from Mexico by my friends. Do you even know the worth of that flower vase? It cost almost $3,000. Ìwọ wá wò ṣùṣù, ó wá bàjẹ́ òfò. Listen to me. Listen to me. I don't have time for all these your tears. It's either kò dá a padà peacefully, máa jáde láìpẹ́ yìí, kí tó dé, kó ti bá mi replace flower vase mi, or kó sanwó ẹ̀. Yes. Tí má tiẹ̀ fẹ́ ṣàánú ẹ pé mi fẹ́ fìyà jẹ ẹ́ jù, máa gba ó kéré jù ₦1 million lọ́wọ́ ẹ̀.
Ah.
And you can begin to multiply salary ẹ̀.
How much is the salary? 15,000 naira? Yes. Multiply it times how many months or years tó o máa fi san padà fún mi, because mo láti gbà lọ́wọ́ ẹ̀. And again, I have to punish you because you were being careless. Tó o bá wà careless ni, o ò lè bà mí ní property jẹ́. O ò ní jẹun mọ́ nínú ilé. Mi ì gbọ́dọ̀ rí ẹ kó o fi ẹnu kan kankan nínú ilé. Tí n bá rí ẹ pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ tó kù tó ń jẹun nínú kitchen àbí tó ń jẹun anywhere, you will be done for. Ṣó ti gbọ́ mi? Do you understand? Àbí kí lẹ́nu?
Bẹ́ẹ̀ ni mà, ó dáa.
O ò gbọ́dọ̀ fi ẹnu kan oúnjẹ mi. Tí n bá bá ẹ ní kitchen or níbi táwọn ètò ẹ ti ń jẹun, tí mo bá kankan lẹ́nu ẹ, you are done for. O ò dẹ̀ gbọ́dọ̀ jáde nínú ilé yìí. Ọ̀rọ̀ pé o sáré lọ ra nǹkan, o lọ lọ́ta, o lọ sójà, ẹ gbọ́dọ̀ jẹ́ kó lọ sójà. Ìwọ kọ́ ló máa lọ sí anywhere. You're going to be in this house till you replace my flower vase. All of you, out, out. Get out of here.
How to dìde?
Out.
Ah, dìde nílẹ̀. Dìde.
Ẹ wo bó ṣe rí.
₦1 million, ₦1 million. Tó jẹ́ pé èlò nígbà lóṣù, ṣé 15,000 kọ́ lówó tiẹ̀? Níbo ló ti fẹ́ rí san? Ṣé mọ́tàn in 5 years to this time o ò lè rówó nǹsan pé bí ti wùlé ọmọ. Ah, onímọ̀ ẹ̀sẹ̀ gbà pé màdàmú burú, ó burú, ó fọ́ mi lẹ́nu gidi lónìí o, wọ́n burú jù àpárá lọ.
I swear to God. Èmi tí bá calculate ẹ̀. Ṣé à ń pè mọ́ máàsì dáadáa? 5 years 5 months ni ó tó sanwó nǹkan.
Mo dáràn.
5 years 5 months.
Wàláì.
Ah. Ọdún 5 àtòṣù 5 kan ọbọ.
Mo dáràn o, mo ti ṣoore dáràn o, tèmi ti ta o. Ìgbà tí madam complain the last time wípé kò mọ̀ dáadáa, mo wá ní kí n ṣe wọ́n lórí pé kí n tẹ́wọ́ mọ́. Tí tẹ́wọ́ mọ́ tí mo máa tẹ́wọ́ mọ́ kó lè mọ́, àfi pín. Mo dáràn.
Irú orin wo la fẹ́ kọ sígbẹ̀du yìí báyìí?
Ẹ jẹ́ akọ àpàlà sí. Àpàlà ni.
Tàbí gègé. Wo ọjọ́ wẹ́n tí ó bọ̀ ọ̀rá wúrẹ̀ ní fámìlì yín, sóòrẹ́ ẹni tó lè bá ọ̀rá ní fámìlì yín.
Tani?
Bí àwọn tó bá rí jájẹ nínú agboolé yín.
Tí bá rí yọ̀dọ̀ lówó lọ́wọ́ family wa ni. Ṣé màá máa ṣọmọ ọ̀dọ̀ tí màá máa gba 15,000 bí ní àbí kí lè sọ mo dáràn.
Àtẹ̀rọ̀fọ̀ dìde nu o, òun ló sì nira torí bí ṣe ń dìde ní ó mọ̀ ṣubú.
Bẹ́ẹ̀ni, ṣé ládọ̀ tẹ̀yìn bẹ́ẹ̀ máa sọ pé àtàpátá dìde lẹ́yìn ẹ̀yin ọ̀rẹ́ tó lè bá sán ni.
Nígbà àwọn ọ̀rẹ́ mi lọ́wọ́ mọ́, ará àtàwọn wà ràn lọ́wọ́.
Ah, irọ́ o, ìyẹn ò mí ni o. Wọ́n lè mọ̀fẹ́ sẹ́yìn lóore. Ẹ rí àwọn míì tó ṣe pé ọmọ ìyá wọn báyìí wọn ò ní ṣàánú ẹ̀, àfi tí yóò bá lọ háyà ara àtàwa ni wọ́n tó fún lówó.
Àjùmọ̀bí ọ̀kan tàánú.
Ẹni Ọlọ́run bá wọn sì ní ṣe ní lóore.
Òótọ́ ló sì sọ. Nígbà tó wẹ́lọ̀ pẹ̀lẹ́.
Bàbá ṣàánú mi o.
Ẹnìkan tó sì lówó lágboolé wa ti tíráfù.
Níbo ló lọ?
Wọn ò gbé kọ́ tèmi náà mọ̀.
Ìyá bóyá ẹ ti jẹ́ tán.
Call Rebe for me.
Rẹ̀bẹ̀. Ah, mọ́mí, ó mọ̀ ń sùn lọ́wọ́.
Ó ń sùn.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣó fẹ́ gbójú oorun dojú kú ni?
Ah.
Call her for me, jàre. She must be very stupid.
Okay ma. Okay ma.
Wọ́n lòun sùn. Ṣó yẹ kí wọ́n lójú oorun? Sleeping during working hours. Ṣó yẹ kí wọ́n lójú oorun? Lẹ́yìn tó fọ́ mi ní flower vase. Ẹ̀rí kan náà bó ṣe rí. Ó rí gùdùgù gùdùgù bí àpò gàrí.
Ẹ má bínú má, mi lè control ẹ̀yin torí pé ara mi ò fẹ́ yá, ara mi ń gbóná láti inú. Ṣùgbọ́n tẹ́ bá fọkàn mi kò gbóná síta, mo rò bóyá menses ni. Àti pé torí pé mi ò jẹun, ó wá jẹ́ kí n weak.
Ebi yẹn gangan ló máa pa ẹ́ kú. Ṣó yẹ kí wọ́n tún máa sọ̀rọ̀ oúnjẹ? Ẹ́ ṣé o tún replace flower vase mi fún mi tó fọ́? O wá sọ̀rọ̀ oúnjẹ, so o tún fẹ́ máa jẹun mọ́ nǹkan tó tún wà nílẹ̀ yìí.
No,
Àbó ṣe bí 15,000 for 2 months ẹ, òun ló fẹ́ san owó vase mi fún mi. Hey, gosh. Wo bí arábìnrin wo gbà. Ṣé ọ̀gá mi bímọ? Mi mọ bó ṣe ń ṣèyàn. Tí wọn kò fẹ́ kú, má kú sínú building mi o. Kó lọ síta gbangba, kó lọ kú síbẹ̀. Rubbish. As from today, tí n bá ti sùn, kí n sùn kí n máa sùn, kí n ti máa hán lọ jìnnà, o ò gbọ́dọ̀ sùn. Tí n bá rí tójú ẹ bá blink pẹ̀rẹ́, tí ẹ ta. Rubbish. Get out of here.
I'm sorry, ma.
Get out of here now.
Ẹ wò gbọ́dọ̀ bó ti.
Ẹsẹ̀ ọ̀pẹ́pẹ́ ẹlẹ́yẹ ò mí mọ́ kí lẹ fẹ́ ó ṣe. Ọ̀gbàrá gbójúdé bàbá ẹni, a ò lè dá dúró, kí la ó ṣe. Èrèpè oníbi kan àgbámú, gbogbo ara ní fi jó ni. Ajá ẹlẹ́gbọ̀n àhàhà. Madam Dabira, ò bá rọra rọra máa lájẹ rẹ o. Mọ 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 fi lé ayé mi lé ọ lọ́wọ́.
Ẹ̀wẹ̀ kò fẹ́ pa ẹ́. Ikú fẹ́ pa ẹ́. Òun yọ̀ lọ àbí? Sórí pé ò gbádùn. Èèyàn tó wà lẹ́nu punishment, tó ń serve punishment lọ́wọ́, tó tún fẹ́ sá lọ. Ṣé táwọn tó ń sùn bó ṣe máa ń sùn nílùú yín nìyẹn?
Gbóná bí àpárá ní
Wàá ríran jẹ́ rí ẹ kó kúrò bẹ́ẹ̀.
ojú rẹ̀ báwo.
Orí ẹ máa padà pè. Wọ́n jẹ́ rí ẹ kó kúrò bẹ́ẹ̀.
Madam Dabira ń gbóná bí àpárá ni o. Ọmọ tó bá fojú di iná, iná àjò. Ọmọ tó bá fojú di iná, iná àjò.
Ma, kò kí n ṣe pé nǹkan tẹ́ ń sọ ò yé mi. Ṣùgbọ́n mi ò lè ṣe ni mà. Ọ̀gá mi lè jẹ́.
Ọ̀gá mi ni, ọ̀gá ẹ̀ ni mo jẹ́. And I ask you to be my baby. Ṣé wàhálà tí wàá wà bẹ́ẹ̀ ni?
Kò sí wàhálà ń bẹ̀ mà, but mi ò kàn lè ṣe ni mà.
Kí ló dé tí o lè ṣe? Are you married?
No, I'm not married, ma.
And I know you don't have a serious relationship. I just know. You won't get the point. Mo sì fẹ́ kí mo like it. Hmm? It's not as if you have one serious relationship somewhere. Ṣé mi wà presentable ni ó fẹ́ káwọn èèyàn rí ẹ pẹ̀lú mi?
No, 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 no. Ah, of course, you're presentable, ma.
So, what's holding you back? Eh? Ṣé o like me?
Oh.
Ọ̀pọ̀mọdé ló kì í ṣe ẹ̀wọ̀n bínú. Ọlọ́run ọdún ilẹ̀ kó tó gbé fún. Ọjọ́ ẹgbẹ́ kádàrá ò lè. Ẹ kú ojúmọ́ máa o. Yes ma. Ẹ ra ma. Bóyá ni ọ̀pẹ̀lẹ̀ ń jẹ́. Àsùkú làwọn àwọ̀ ọ̀fọ̀. Ilé ọ̀. Ilé yìí wọ́n mi.
What did you say? I said you look great. Thank you. Kí ló ń dúró ṣe níbẹ̀?
I'm waiting to drive you to the office now.
To drive me to work. And you forgot to add ma. Oh. Àti dẹ́pẹ́. Àti rí bákan náà. Mo ti di gbàkólẹ̀ lọ́wọ́ ẹ̀. So you're talking to me, you are waiting to drive me to work. Just like that. As if you and I are mates now. Ẹ ṣé mi ló ń bá sọ̀rọ̀ tó fọwọ́ sí glass? Gbọ́ kúrò ní glass mi. Gbọ́ kúrò ní glass mi, man. Pé dúró bí igi burúkú. Ah! You're talking to me as if you're talking to one of your chit-chat friends. Ah, ẹ̀yin èèyàn, ẹ funny o. Ẹ funny gan ni. They give you just a mile, you want to go the yard. Give my keys. Give me my keys. Give me my keys! Àwọn ẹbí ẹ lọ ra mọ́tò fún mi ni. Rubbish. Can you drive?
Mi ò tí lè wa mọ́tò dáadáa mọ́.
Ẹgbẹ́ ọ̀dọ́ diving school ni.
You are very stupid. So ò ń tẹ̀lé mi káàkiri, o ò lè wa mọ́tò. Ẹ dúró ná. So tí n bá fẹ́ wa mọ́tò sí ìwà jókòó. Give my bag. Give me my bag jáde. Ẹ máa ṣe dáadáa nìyẹn.
Okay, ma.
Tí n bá ṣáájú ẹjọ́ ọ́fíìsì. Tí n bá fi lè ṣáájú ẹjọ́ ọ́fíìsì, iṣẹ́ ẹ tán. Rubbish.
Ilé òjijì òjijì ni.
For mess up gbogbo money tó ń fún mi.
Ma.
Ẹ yes ma, mo bá yín mà. Mo ní àsọtì ọ̀rọ̀ ní jẹ́ ọmọ mi gbẹ́ náà. Nígbà tẹ́ dé ìrọ̀lẹ́ àná, mo ní mo fẹ́ yá díẹ̀ nínú owó oṣù yìí.
You must be very stupid. Tó bá yẹ kó má ṣe gate fún mi.
Màá sì nígbà tó Olúwa rẹ̀ bá ní ìrì assignment yìí, mo ní kẹ́ ẹ̀ assist mi ni, ẹ̀ assist mi. Ẹ ra ma o, ẹ ra o, ẹ ra o, ẹ rọra o, ẹ rọra o, ẹ rọra ma o.
Arákùnrin, ọ tó ti yá jẹ́ tán. Nígbà òlòdé náà tó ti yá jẹ́ tán. Kò sí ọrùn tí kọ góòlù. Ṣé wò ní tètè lọ bá màdàmú? Ó ní tètè lọ bá wọn. Ṣé olówó transport? Ṣé olówó transportation? Jẹ́ bọ́ sílẹ̀kùn má sílẹ̀kùn gbàgbàgbàgbà o.
Ẹ ṣiṣẹ́ yín.
Ṣé ń padà bọ̀? Ṣé ń padà bọ̀? Wèrè wọ́n ti gba fọ́ọ̀mù lọ́wọ́ wèrè. Wèrè ìjọ tó ti dé rí mo ti ń wọ ẹ̀yìn ọrùn wèrè, mo ní àìrú rẹ̀ yìí tó ṣe dán lọ́rùn yìí ó lè pẹ́ ń bí.
But mi ò mọ why tí madam ṣe ń ṣe báyìí now. Mi ì ṣe wọn. We still had a good time last night.
You still had good time last night, right?
Yeah.
Sori, wàhálà ayé títí ẹ nìyẹn. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí báyìí, mo ì tí ì ríṣẹ́ sílé epo. Ìwọ ló mọ o.
Kí là ń sọ, kí ló ń sọ báyìí?
Ní àyàn kí ló ń sọ báyìí?
Rẹ̀bẹ̀ téńté.
Bó o tún ni. Yéè!
Kí ni?
Fọwọ́ kàn. Ọmọ yóò mọ̀ sí wo ọ̀ràn mọ́ báyìí. Ọlọ́mọdé yín olóko èèyàn lọ́rùn o. Jẹ́ àyà àti lọ bá màdàmú ká sọ fún wọn bí ṣe ń ṣe.
Ah, madam, kí ni? Àbí ká mọ̀ gbé lọ sí hospital? Ẹ ìṣẹ́jú ìṣẹ́jú ní temperature ẹ̀ ráìsì.
Ẹ sọ olówó tó fi tọ́jú ẹ̀ lọ hospital ni? Àbí sáà lè gbé kúrò nù lé láì jẹ́ pé màdàmú mọ̀ sí tí ìbá pọ̀ lọ ọpọlọ. Já lọ sọ fún màdàmú, ó rí bí ṣe ń gbin ni. Ọmọ tí èkú yóò yẹ yóò sá ti kọ́kọ́ kí ẹ pé wọ́n ọmọ náà. À ń bọ̀. Já lọ. Já lọ.
Ah! Ah! Kò sí èèyàn lára màdàmú.
Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni?
Tí wọ́n bá ń bọ̀ kí n mọ̀ lè dáadé. Màdàmú èsì èèyàn rárá. Téèyàn bá rí màdàmú tó bá rí ejò, kéèyàn ò sì pa màdàmú báyìí kó fejò lẹ́ni.
Mo ní sọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ yún ni.
Ah! Ìyẹn mo mọ̀ pé kò séèyàn lára àwọn ìwà tẹ̀ mọ̀ pé wọ́n tún wá dájú tó báyìí. Kí ara ọmọ mọ̀ yá, kọ́ mọ̀ gbé kìn mọ́lẹ̀ báwọn, kí wọ́n tún wá kó aṣọ fún pé kó lọ fọ̀.
Ẹ̀yìn ṣé wọ́n mọ̀ pé ẹni tí ò bá ní yọ ẹnì kì í mọ bí ṣe máa ń ṣèyàn ni? Kò lè mọ yí ẹni tí ò bímọ gbogbo ìbílẹ̀ tẹ̀ ti fẹ́ rọmọ sẹ́ni tí ò lọ́kọ ni ó bímọ, kò lọ́kọ, kò réyàn fẹ́, kò réyàn gbà láwìn, níbo ló ti fẹ́ rọmọ bí? Kò mọ bí ṣe ń ṣe wọ́n, so kò ní mọ bí ó ṣe ṣe, yóò rò pé bí ẹ̀ náà ni wọ́n ṣe máa ń ṣe nígbà tó mọ ń kú lọ bá tó tún ní ó mọ fọṣọ.
Àwa tó tún wá yẹ kó tún dà mọ́mọ́ tọ́, kó kó wa mọ́ra báyìí.
Sọmọ ni sọmọ fún wa.
Ẹ kú àpérò ọmọ awo.
Tó bá ti wá jiná, ewédú ni ká ẹbí mi bù sórí ẹ o.
Èwo ṣẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ rò ni?
Àmàlà ni.
Ṣẹ̀mọ́ ní ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ̀ ń sọ.
Ta ni sọ̀rọ̀ lọ́rọ̀?
Ta ni?
Èyí afọ́fun gbé mi. Ṣé o rò pé ńgbà bó débì lè ní wọn bọ̀ tewé dúlé lórí? Sọ̀rọ̀ tẹ̀ ń sọ ní ẹ fẹ́ tewé dúlé lórí. Ó ṣe gbàgbẹ́.
Ta ni sọ̀rọ̀ lọ́rọ̀? Àwa.
Kí lè rojọ́ màdàm?
Jọ nítorí Ọlọ́run, kí ni tí wọ́n bí gbogbo ta kalẹ̀?
Àbí o.
Ta ló pè ọ́ síbi? Sójọra wọn ni.
Tí wọ́n ń pe pẹ́pẹ́ fúrú. Ẹ̀yin màdàmú dájú o, omi àánú ojú rẹ̀ ti gbẹ. Eléyìí náà ní nígbà àwọn ọ̀lọ́kọ.
Ah.
Bóun ó ṣe bí mọ. Ṣé ìlẹ́fù lọ́mọ? Ṣé ẹ̀yin lolúwa ti ń sọ ọmọ?
Kí ló tó kó wálé sí? Ta ló pè ọ́ sọ̀rọ̀? Sọ àpè ọ́ sọ̀rọ̀ yìí.
Ẹ wá gbà mí nínú ilé tá a ti jọ ń ṣiṣẹ́.
Inú ilé o.
Èmi ò fi ọ́ sọ́bí kí n fi ọ́ ń bí.
Mo dáhùn.
Ṣé mo jẹ́ lẹ́mọ̀sán? Ní ẹ fi fi mí sọ́bì kan. Gbogbo kọ́páǹdì pátá èmi ni mo ní. Ṣébi iṣẹ́ tí ilẹ̀ dúró sí? Ẹ jẹ́ sọ fún yín. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ̀ sọ lẹ́yìn ọlọ́rọ̀ tẹ́ ẹ̀ ní ilé sọ lójú ẹ kí ló dé? Ẹ má gbẹ́rù mọ̀mọ́ yìí náà. Nǹkan kankan lè gbé gbogbo eléèdúró tí ń fún yín lóúnjẹ, tí ń fún yín lóúnjẹ, tí ń fún yín lóúnjẹ. Kúrú pa kúrú tó ní ṣe bẹ́ẹ̀ mọ́ orí kan àjàǹkìlá lè lu èyìnbó.
Ẹ jẹ́ ẹ kópa lọ.
Káàbọ̀. Ó ti ẹ̀fọ́ méje lẹ́yìn. Mọ́mọ́ sọ ó ní wúkú kan.
Hello, rárá mà, òun kọ́ ló ń sọ̀rọ̀ mà. Òun kọ́ mà, òun kọ́, àwọn tó jọ ń ṣiṣẹ́ ni. Bísọ́lá, ẹ wò ó mọ̀, ara rẹ̀ ò yá o. Ó sì ti ṣe díẹ̀ tó ti rẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ jọ torí ọdún ètètè máa bọ̀, ẹ wá gbé lọ hospital fúnra yín. Torí a ti sọ fún màdàmú, màdàmú kọ wọ́n dàgún lásì wa ni. Ẹ tètè máa bọ̀ kí màdàmú tó dé, ẹ dákun torí tọlọ́run. Ẹ má pẹ́, yes ma, ẹ má pẹ́. Pẹ̀lẹ́, wọ́n láwọn ń bọ̀.
Ẹ kí ló máa wá jẹ?
Jẹun, okùnú la fi gbé títà. Ó jẹun. Bí a tó bá rí mọ́mí rẹ̀ bóyá ara rẹ̀ ó, bóyá yóò tẹ̀ tún gbára mú díẹ̀, ìwọ máa lọ. Ní dúró tì. Tó bá ti wá pé màdàmú dé tètè ta mí lólobó o, wọ́n jò ká mọ́ bí o. Pẹ̀lẹ́.
Màmá, ọgbọ́n òdìgí o.
Èmi náà mọ̀ ọ́, àfi ká rókun, okùn ló lè dìgì. Ó yé mi.
Ṣé dẹ̀ rí bó ṣe wà yẹn, first aid tá a lè fún láti fún yẹn o. Kí a tó lè bẹ̀rẹ̀ surgery, ẹ máa need àti make deposit.
Bí èló la wá ń sọ̀rọ̀ yìí?
Ẹ tiẹ̀ kọ́kọ́ lọ 100K wá náà. Ká tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní báṣẹ́ lọ.
Torí ẹ̀mí ọmọ yín ló ṣe kókó o.
Ṣe kókó. Ó ṣe kókó. Ó ṣe ọkọ mi.
Nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn mà.
Ó ṣe ìyá mi.
Ẹ pẹ̀lẹ́.
Ó ṣe 100,000.
Yes ma. Bẹ́ẹ̀ ni mà.
100,000.
Ká tiẹ̀ máa fi báṣẹ́ lọ.
Mo ti wá. Ẹ ṣé ẹ ṣé, mo dúpẹ́.
Sorry ma.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́, kú tọ́jú ẹ̀.
Rebecca, ìyá ọkọ mi, báwo ló ṣe tún ń ṣe ẹ́ báyìí?
Ara ni mí.
Ah, ara ò ní ní ẹ́, lágbára Ọlọ́run, ara ò ní ní ẹ́. Wo, ọ̀dọ̀ dókítà náà ni mo ti kúrò yìí. Dókítà ní kò sí ọgbọ́n táwọn lè dá o. Àfi ká lọ wá owó kó tó di pé àwọn máa bẹ̀rẹ̀ operation yẹn. 100,000 wọ́n ní ká lọ wá nísìnyí ká kọ́kọ́ kó sílẹ̀. Èló ló wà lákàǹtì ẹ̀? Kí n mọ̀ bóyá ó máa ká 100,000 yẹn àbí màá tún sáré sí i ni. Ah, ó máa ń mírí. Kò sówó lákàǹtì ẹ̀. Rárá rárá. Ah, kí ló dé? Gbogbo iṣẹ́ tó ń ṣe, owó ń bẹ, owó tó ń pa ń bẹ̀ ńkọ́? Ṣé òun fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun ni?
Mi gba salary mọ́. Mi gba salary mọ́.
O ò gbowó oṣù. Kí ló dé?
Mo jẹ ọ̀gá mi ní gbèsè.
Gbèsè. Gbèsè kí ni?
Mo fọ́ flower vase 1 million.
Ẹ́ 1 million. Dáràn. Mo dáràn. Ẹ́ ṣé ìyẹn ni ò ṣe wá fún ẹ lówó oṣù rárá?
Wọ́n ní pé mo máa fọdún 5 àti oṣù 5 san.
Ọdún 5 àti oṣù 5.
Ara ni mí.
Dáràn.
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ó dà, ó dà. Kò burú. Farabalẹ̀ ṣùgbọ́n nǹkan ò ní ṣe ẹ́ ṣùgbọ́n ọkọ mi fọkàn ẹ balẹ̀ ṣùgbọ́n. Máa wò. Mo ń bọ̀.
Bàbá dábìrà, fàyè mi dábìrà ire. Bàbá fàyè mi dábìrà, dábìrà.
How many thousand ni? Ìmọ̀ nǹkan tó máa ń ṣàwọn ilé. Yes, come in.
Ẹ kú iṣẹ́ mà o. Ẹ kú iṣẹ́ mà. Ẹ ǹlẹ́.
Ẹ rọra mà o.
Yes ma. Yes ma. Ẹ kú iṣẹ́ náà.
Ẹ rọra mà.
Yes ma. Ṣé wọ́n yá mà?
Àdúpẹ́.
Ẹ ṣé ma. Mo ní kí n wá kí yín náà ni mà pé ẹ ṣeun, ẹ kú ìtọ́jú wa. Ẹ ṣé mà. Mo dé ilé ọ̀dọ̀ yín ni mà. Mo ní kí n wá bẹ ọmọ yín wò. Ìgbà tí mo máa dé bẹ̀, mo wá bá pé ara ẹ̀ ò yá. Ah! Mo wá wò pé kì í ṣe nǹkan tí ó yẹ kí èèyàn máa wò lójú bẹ́ẹ̀. Bí mo ṣe gbé ó di hospital nìyẹn. Bàtà máa wá dé hospital, ẹ̀rù bà mí o. Torí nǹkan kékeré lèmi pè. Bí doctor ṣe sọ fún mi pé ó máa need kí wọ́n ṣe operation kékeré kan fún un. Ah! Ó dáa. Kí ni ká wá ṣe? Wọ́n ní ká lọ wówó. Ǹjẹ́ èló? Wọ́n ní kí n kọ́kọ́ lọ wá ₦100,000 ká tiẹ̀ kọ́kọ́ kó yẹn wá ná. Mo bá dẹ̀ lọ bá ọmọ yín lórí bẹ́ẹ̀dì tán gbé sí pé èló ló wà ní àkáǹtì ẹ o, kí n lọ gbà o ká lè fi san owó o. Ló bá ní kò sówó lákáǹtì wọn. Ah! Kí ló dé? Ó ní òun ṣẹ̀yìn pé òun bá nǹkan yín kan jẹ́ torí ẹ̀ pé ẹ wá sanwó oṣù fún òun. Ah! Mo rò pé ìwọ náà ò ṣe dáadáa. Ìyẹn mo ṣe ní kí n wá bá yín kí n bẹ̀ yín kẹ́ jọ̀ọ́ kẹ́ ṣàánú mi. Ọmọ yín náà ni. Ẹ jọ̀ọ́ ẹ bá mi dáríjì ká tí ẹ yanjú eléyìí tó wà nílẹ̀ yìí ná. Ẹ jọ̀ọ́.
Well, first and foremost, Mama, mo ń gbọ́ tẹ̀ ń sọ mọ́rọ̀ lẹ́kọ̀ọ́ wípé ọmọ yín náà ni. Kì í ṣọmọ mi o, èmi ò tí ì bímọ. Ẹ̀yin lẹ́yìn bí Rebecca, so ọmọ tí yín ni. And then secondly, ṣó sọ fún yín nǹkan tó ń ṣe gangan?
Ó sọ.
Ó sọ fún yín. Ṣó sọ value nǹkan tó fọ́ fún yín? Kò sọ fún yín, you see? Nǹkan tó fọ́ is well over ₦1 million. Mo dẹ̀ ní màá ṣàánú ẹ̀, máa gba 1 million. Yes, because it has to be replaced. Mi ò kàn déédéé rí lójú ọ̀nà tí mo gbé. Wọ́n import ẹ̀ fún mi ni. So, having said that, ẹ lọ tọ́jú ọmọ yín, ẹ dẹ̀ sọ fún un.
Tó bá pẹ́ kó tó padà sínú iṣẹ́, she's going to be in for it because kó má fi pòun lè sá lọ pẹ̀lú owó mi.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mà. Ẹ wò ó, àánú lẹ ṣe mí o. Ẹ ṣíjú àánú wò mí lórí Rebecca. Ṣé rí bẹ́ẹ̀ ṣé ń wò mí, opó ni mí. Ẹ ọmọ yìí ò ní bàbá. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ó kú.
Oh, so how's that my business? Kò síkú lójú ẹ, Rebecca. Oúnjẹ vo láàrin àwọn staff mi, òun ló jẹun jù. Ẹ̀rẹ́kẹ̀ bó ṣe rí ni. Kò síkú lójú Rebecca.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹ̀rẹ́kẹ̀ bó ṣe rí ni. Oh yes, come in, come in, come in. Who is it?
ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Good afternoon. Wọ́n pè mí o, but wọ́n sọ fún mi pé o máa wá síbí. Owó ìní wọn ní kí n gbé fún yín. Oh. Ah! Honorable máa ń ṣe ìyọnu ṣá. Yeah, okay, mo ti rántí owó. Mo ti rántí owó nǹkan tó jẹ́, but èmi dẹ̀ ti gbàgbé o. Kí n ṣe máa ń gbàgbé owó mi sọ́wọ́ àwọn èèyàn nìyẹn. Wọn ti ẹ̀ ń bọ́dà ti dá padà. Anyway, it's fine. It's fine. Ó ṣe èmi gan máa pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ń sìn. No, don't go. Wait. Ṣé wá kọ̀kọ̀ fún ẹ? I don't know how much this is, but here. Kò fi ṣòwò rìn sẹ̀. All right, thank you very much. Let me call him right away.
Ìyá mi, ìyá mi, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú,
Madam, I'm at office hours. I don't want you to bother me, please.
ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ mà. Èyí tá à ń sọ lọ mà, ẹ jọ̀ọ́ mà. Ṣàánú mi.
Hello? Hello? Honorable. Èmi nìyẹn. Ọmọ yín ṣẹ̀ṣẹ̀ kúrò bí ni ó tọ́ ni. She delivered the package. Nítorí ẹ ti mọ̀ pé mi ní send account details mi, ẹ wá ní kókó cash wá bá mi lọ́fíìsì. I understand. Ah, 500,000 lẹ́pẹ̀ lówó kékeré. No, ah, it's something no. At least that tó mi ń ṣe nǹkan. All right, thank you very much. Your Excellency, sir. All right then, bye. Ẹ ṣé, mo dúpẹ́, I really appreciate. Bye. Thank you, bye bye.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Mama, mama,
Ojú ò ní tì yín. Ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi.
tí ẹ bá ti fẹ́ kí n di ẹrù tí ò ṣe tiyín lé yín lórí, ẹ rọra wá máa lọ lẹ́rù. Ṣé mo pé during office hours never bá mi, and I don't joke with my time. You're already wasting my time.
Ẹ jọ̀ọ́, ẹ ṣíjú àánú wò mí.
Ada kí n pe security.
Iyekíye ẹ ẹ ah, ẹ jọ̀ọ́, bẹ̀bẹ̀ ni.
I can see that you're a stubborn woman. Yes, I'll call the security. Madam, ẹ wá máa lọ.
Ah, hey,
If not, máa pe security tẹ̀lé yín.
ó dáa.
Yes, come in. Ah, mommy.
Dókítà,
Yes, ma. Àti rí.
torí Ọlọ́run, àgbàtán làgbọ̀lẹ̀, bàbá dáṣọ fọ́lẹ̀ àpáláàrọ̀. Jọ̀ọ́ ìyá mi, wàá gbà mí. Níbi tí mo dé dúró yìí sí, àfi kó gbà mí.
Ní sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀?
Ó ṣe ìyá mi. Ibi tí mo ní àgbọ́kànlé sí pé mo ti lè rí owó láti kó 100,000 tẹ ní ká kólẹ̀ ní lọ. Ìjákulẹ̀ ni mo bá ń bẹ̀.
Oh,
Jọ̀ọ́ nítorí Ọlọ́run ìyá mi, ṣàánú mi. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ náà ni pé ẹ ṣáà tí ẹ jọ̀ọ́ kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́.
ọ̀rọ̀ lórí owó ni, surgery là ń sọ yìí. Ṣé mo gbogbo nǹkan tá a fẹ́ lò owó náà ni, kò sí nǹkan tá a lè ṣe àfi ká rówó.
Lóòótọ́, ó kúkú yé mi. Èmi náà mọ̀ pé gbogbo ọ̀rọ̀ lórí owó náà ni. Àmọ́ ṣàánú mi, ṣọ́rọ́ ọmọ tó wà níbẹ̀ yẹn nǹkan kan ò gbọdọ̀ ṣe. Ẹ ojú kan ẹ̀pà ojú kan èrè ni, ṣàánú mi. Iye ò ní fojú sunkún ìwọ náà, ìwọ náà ò ní fojú sunkún ọmọ, ṣàánú mi.
Àmín, àmín, àmín.
Má sanwó ní má sàn.
Ẹ wo, ẹ mọ̀ pé èmi náà ń ṣiṣẹ́ ń bí ni madam, kò sí nǹkan tí mo lè ṣe. Madam, ẹ ó máa dáa kẹ́ túbọ̀ wá bí tí ẹ ń mọ̀ pé ó le, Ọlọ́run má jẹ́ kó le mọ́ wa. Sorry ma, this ah, ó yé mi, ó yé mi.
Ara ni ọmọ yìí, ara ni, àánú mi.
Ẹ jẹ́ ká tètè ṣe surgery yìí.
Mo ti ẹ jẹ́ n tiẹ̀ yọjú sí i.
Ah, ẹ pẹ̀lẹ́ mà. Ah, ẹ ìyá.
Ọkọ mi, wo gbogbo ẹ̀ ò yé mi mọ́ o. Àfi ká fọ̀rọ̀ wa mọ́ Ọlọ́run báyìí torí kò tiẹ̀ yé mi. Ibi tí mo fẹ́ sá sí báyìí kò yé mi. Ẹ́ mo tún ti lọ bá dókítà, mo bẹ̀bẹ̀ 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 bẹ̀, wọ́n ní dáadáa àfi owó yìí náà ni o. Ẹ́ Rebecca, Rebecca, irú oorun wo lélẹ̀? Rebecca, Rebecca.
Rebecca, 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 dábí lọ́wọ́ ẹ dókítà, nọ́ọ̀sì, dókítà, nọ́ọ̀sì, Rebecca, Rebecca, ṣàánú mi, ẹ máa bọ̀ dókítà, ẹ ṣàánú mi o.
Ṣé pèrèbè ti fi wálẹ̀ lọ náà ni?
Madam ló parí. Ọlọ́run dẹ̀ ló máa dá. Ọlọ́run máa fìyà jẹ wọ́n dànù.
Rèbè mọ̀ ní plan fún life ẹ o. Ó sì ti yànnàná bí ó ti lò gbèsè ayé rẹ̀ lẹ̀ bó bá ti kú òǹbí. Ó ní tó máa fi lè kú òǹbí báyìí, ibi gíga lòun ń lọ. Síbi gíga náà wà kọ́ lọ́lọ́. Sí òun fi kú sàgbà wa.
Bẹ́ẹ̀ ni, ó ti fi ṣàgbá wa. Àmọ́ tá bá ní ká wò, ńṣe ló yẹ ká ròkú bèrèbè o. Ká ròkú ẹ̀ tá bá ń bá ṣe lè ṣe tí ó fi fìyà jẹ màdàm, tí ó jẹ́ ìyà burúkú tí è jáde láyé.
Kò tí ì pẹ́jọ́ àlefẹ́nu rò. Bájà màdàmú bá lógún ọdún láyé, ẹja sọ pé ẹran ògún ni.
Ẹran ògún ni.
Ó dì múlẹ̀. Àti wá àjọjẹ eléréwé àtijọ́ daṣọ eléwé èrè bora báyìí.
Ẹ bá pébìrìkòtò, ẹ bá pébùrú
Ohun odò bá dé, odò
Kò tún rán.
gàjà.
kúrò biribiri.
Ohun ó ṣe ni ó ṣe.
Ojú bá yẹjú, kóhùn máa yẹ.
Kóhùn mọ̀ yẹ.
Mọ́mì, àmọ́ ní sórí ibú. Ẹnu géètì ni mo wà ní mo gbọ́ ìròyìn kan ní ẹnu àwọn èèyàn. Wọ́n á ní àbí ìròyìn ẹlẹ́jẹ̀ ni, àbí tí ń ṣẹlẹ̀ ni. Rèbékà o, ọ̀sẹ̀ àmàsọ́ọ̀tì bó ti jáde láyé, ẹ̀gbọ́n Rèbékú. Mọ́mì.
Ìgbà tí Rèbè wá kú ńkọ́? That's what happens, people die. Ní àárín àárọ̀ yìí sí ẹ̀yìn ìbá ṣe ń sọ̀rọ̀ yìí, ó mọ iye èèyàn tó ti kú ni. Hang on, ṣé lórí ọ̀rọ̀ pé Rèbè kú ló ṣe wá fi duty post ẹ sílẹ̀ tó wọlé wá tó wá ń question mi?
Question yìí pé èyí tó súnmọ́ wa tó bá tiẹ̀ sára àta ni tá a mọ̀ ṣe mọ̀ pé kò ní ká a là, ṣùgbọ́n ọmọ tí ń bá yín ṣiṣẹ́ tó jẹ́ pé wọléwọ̀de.
So wá fi duty post ẹ sílẹ̀, ẹni tó ti jáde láyé ká ẹ lára ju iṣẹ́ títí ẹ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, ó ti ríṣẹ́ ń lè epo dẹ̀.
Rárá, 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 ní pìtì ni mo wá fún pé ká pìtì condition pé tẹ́mi bá ti bọ́ èyí ò rí nǹkan kan mọ́. Ìwà mọ̀ pé ṣùgbọ́n mi ní bóyá kẹ́yìn bí ẹ̀yìn méjì nínú àwọn ọmọ òṣìṣẹ́ yín kí wọ́n kàn lọ lé wọn, wọ́n lọ bá wọn kẹ́dùn.
Ìwọ gangan ló máa lọ lé wọn, ló máa lọ bá wọn kẹ́dùn. Ifá tí ò ní bá wọn kẹ́dùn nìkan, wàá fi rẹ́ ẹ rọ́pò ẹni tó jáde láyé. Ìwọ gangan wàá wá máa jẹ́ Rèbè, wọ́n á máa pè é ní Rèbékà. Pẹ̀lẹ́ o Rèbékà, ṣé o ti gbọ́? Tó bá ti lọ lé wọn, ibẹ̀ ni kò máa gbé, má padà wá síbí báyìí mọ́.
Ọdẹ ẹ̀kú ọ̀rọ̀ èèyàn, ẹ̀kú ọ̀rọ̀ èèyàn gbà náà o.
Wàá kó ọ̀rọ̀ èèyàn sí mi.
Àmì rí sùn bọ́ sọ̀rọ̀.
Hello, ṣàlàáfíà ni. Ìwọ ni driver tó rán sí mi?
Yes, ma'am.
Oh, that's good. Báwo ni? Ṣó lè wa mọ́tò dáadáa?
Very well, ma'am.
Very well. Wow, that's interesting. How long have you been driving?
I have 10 years experience, ma'am.
Great. Do you drink?
No, not at all. I don't drink.
I don't want people who will drink and come and drive me.
I don't even drink at all.
Ṣáàfà nìyẹn.
No, mi kì í ṣàfà.
Ah, irùngbọ̀n tẹ́ wá dá sí yìí.
Àwọn fẹ́ lè ṣe gentle boy.
I can see that. Are you married?
No, mi ò tí marry ma.
Oh, great. Torí mi fẹ́ kéèyàn máa drive mi lọ́wọ́ kó wá ní ẹ má bínú ìyàwó mi ló ń pè kó máa wà distracted.
No, any problem pẹ̀lú mi.
Okay. Okay. All right. Tẹ̀lé mi. Mo ní kó tẹ̀lé mi.
Ń gbóná bí àpárá ni. Má wojú rẹ̀, má wojú rẹ̀ o. Madam Dabira ń gbóná bí àpárá ni o. Ọmọ tó bá fojú di iná, iná jó.
Fẹlá, tí mo ṣe lálàá yẹn nìyẹn o. Ẹ̀bọ̀ra. Kí ló kàn èmi àti ẹ̀bọ̀ra? Tí ẹ̀bọ̀ra máa fi máa lé mi lójú àlá. Ṣé o rí pé àwọn olórí burúkú tí mo kó tira yẹn wọn ò fẹ́ rí fún mi? Wọ́n jẹ epo mi, wọ́n jẹ iyọ̀ mi, wọ́n gba owó mi, my sweat. Wọ́n tún wá lé ibi sí mi. Báwo lẹ́bọ̀ra ṣe máa lé mi lójú àlá?
Ọ̀rẹ́, ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Wo, torí májíyà la ṣe ń yá májíyà lọ fà. Abínibí ó ń dání. That's èèyàn tó bíyàn lè àbí tán jọ bíyàn ní bíbí ìyá kan náà ó ń dáyàn. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ àwọn tó ń ṣiṣẹ́ fún yàn. Torí irú nǹkan bẹ́ẹ̀ mo dẹ̀ ṣe ní bàbá ń gbẹ́jọ́. So kò sí wàhálà kankan.
Honestly, I just want to know who this I don't want to swear. I just want to know who this person is. Kí n wá fi imú ẹ̀dùn irin.
Ah! O ní láti mọ̀. N tó jàjù ni pé kẹ́ni yẹn ti jìyà iṣẹ́ owó ẹ̀, ó ti tán. Bá a ṣe wà yìí, béèyàn kan perí ẹ̀, ó kàn fẹ́ kú ni. Béèyàn kan perí mi àbórò bírò, ó kàn róró mi lásán, kò tí ì ṣe rárá, ó kàn ti ẹ̀rù pé inú mi ń bí òun ni. Inú ọmọ ẹ̀ àbí gbogbo àgbáyé wọ́n á kẹ́yìn sí i. Bẹ́ẹ̀ ni, bó ṣe máa jẹ́ nìyẹn, fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan kan.
Torí ẹ̀ mo ṣe pé. So what do we do now?
Ẹ̀ jẹ́ kí mi pè, máa bi wọ́n ìgbà tí a máa wá sọ́dọ̀ wọn, wọ́n á jẹ́ kí n mọ̀.
Tí a bá lè ti lọ, everything will be fine.
Ení tere jì tere àgbàdo lálọ́rẹ́ dífá fún níjọ́ tí ń sunkún àìrí bí tí ń gbàwẹ̀ àìrí pọ̀n. Ọmọ wo sùn ó fi nù kiri gbígbẹ. Ọwọ́ arọ́mọ lẹ́yìn adìyẹ ó tún burú sẹ́kún. Ó ní kí ló ṣe tó wọn pọnmọ gidi. Ó ní ṣe bó ṣàkóso ṣàkàn. Ó lọ ṣe irú èyí fọ́mọ ẹranko. Ó sunkún títí títí mórí wọ gbó. Ǹjẹ́ èmi làgbàdo mú bọ̀? Igba ọmọ, igba aṣọ, igba rẹ gbogbo làgbàdo mú bọ̀. Igba rẹ gbogbo. Fẹlá, ọ̀rẹ́ rẹ tó mú wá ti fẹ́ra kú o.
Báwo ló ṣe mọ̀?
Ifá ló tọ́ka rẹ̀, àbẹ́ẹ̀kọ́ ni. Àmọ́ Ifá ìwà sọ̀rọ̀ o. Ifá ìwí pé ẹni tó ṣe atọ́nà oyún ti ń bẹ lára arábìnrin ọ̀rẹ́ rẹ̀. Ifá pé ọ̀rọ̀ kan ń bẹ nídìílé wọn, àfi kó lọ rèé sọ̀rọ̀ ọ̀hún kọjọ́ kúnlẹ̀ rẹ̀ kó lè bá tùbà kó lè bá tùsẹ̀ ká lè gbóhùn yà ká gbóhùn ọmọ.
Ṣé pé torí ẹ̀ ló ṣe ń lá àlàkàlà tó ń lá ẹ̀?
Sórí n tó ń rí lójú àlá rẹ lójú ìran rẹ wòmí, ìkìlọ̀ ló wá ṣe fún ọkọ̀ wá bá ọjà. Ìgbà tó jẹ́ wípé oorun dùn ọ́ la tó farabalẹ̀ gbọ́ n tó fẹ́ wí ní Ifá sọ yìí. Àfi kó wá láwàá kàn, kó wá ẹni tó ṣàtọ́nà oyún yìí láwàá kàn, kó béèrè orò tí wọ́n ń ṣe nídìílé wọn kó wá ṣe. Bọ́ ọ bá ti ṣe, ó forókún ọ̀kùnkúnlẹ̀ báyìí, ó fi tòsí nílé ni. Olóríire sì lọmọ tí ń bọ̀ bí bá ti wí nù.
Inú mi dùn, màá máa rí yín bá ń gbogbo ìgbà kúgbà tí bá ti ń wá.
Àṣẹ.
Tí bá ti wá sọ́dọ̀ yín báyìí, inú mi máa ń dùn ni. Torí pé Ifá máa ń ṣàtọ́nà mi gbogbo ìgbà ni, ó dẹ̀ máa ń dùn mọ́ mi nínú. Ẹ ṣeun bàbá, ẹ pẹ́ fún wa o.
Ọ̀rọ̀ tiẹ̀.
Ẹ ṣé o, ẹ kú.
Àṣẹ.
Kí ló dé? Kí ló ṣe ẹ́? Ó yẹ kí inú ẹ máa dùn ní náà. Ọ̀dọ̀ bàbá ta tí ń bọ̀ ìròyìn ayọ̀ lọ fún wa, kí ló wá báyìí lọ́kàn jẹ́ báyìí?
Ọ̀rẹ́ mi,
Eh?
ìròyìn ayọ̀ ní lóòótọ́, but it's complicated. You can't understand.
Then make me understand.
Mo mọ̀ pé problem solver ni mí. Whatever you bring to my table, I will sort it out. Kí ló ṣẹlẹ̀?
Oyún yìí ni.
Ǹjẹ́ kí ni ó máa dùn ni?
Inú mi ò lè dùn.
Kí ló dé?
Ẹ̀kọ́ náà àwọn driver mi ni mo lóyún fún. And èmi ti lè dànù.
Like you always do.
I don't even know where he is.
Okay. Ó mọ nǹkan. Ìwọ má worry, má ṣe wàhálà kankan. Wọ́n fẹ́ mi nọ́mbẹ̀. Èmi á pè, o ò need láti pè, máa pè, máa yanjú gbogbo ẹ̀, má worry. Kí tún ni?
I don't have his number. Ẹ bọ́ kí ni nọ́mbà irú èèyàn bẹ́ẹ̀ yẹn fẹ́ máa ṣe lórí fóònù mi now? He's a driver.
Hey! He's a driver, ẹ̀ dẹ̀ ń pincho. Okay, so báwo ló ṣe feel pa ṣe lè get number?
Maybe PA, ó lè ní nọ́mbà ẹ̀.
PA, àwọn ti parí. Ní kí PA fún ẹ nọ́mbà, ṣáà transfer ẹ̀ sí mi, send number sí mi. I will know what to do. I will know how to sort it out. Don't worry. Ṣé ẹ ló ń fún ẹ ní headache? Just start mọ́tò já máa lọ jàre. Jálọ, jálọ, jálọ.
Bàbá, mo fàyè mi lé ẹ lọ. Bàbá, mo fàyè mi lé ẹ lọ. Ibi mo bá kú sí bàbá jọ bá ń tọ́. Ibi mo bá kú sí bá ń tọ́. Mi ò lè dáyé mi gbé, n ò lè dàgbà mi lò, n ò lè dá ṣe, bàbá bá ṣe.
Ẹ káàsán o.
Ohun mi kì í máa gbáyé kanra.
Ẹ káàsán o.
Ohun mi
Ẹ káàsán o.
gbáyé kanra o.
Ẹ jọ̀ọ́, à ń béèrè èèyàn ni.
Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Mi ò rojú ìrí ọ.
Túndé lorúkọ mi, àbúrò àǹtí Esther nísàlẹ̀ rẹ̀.
Ok, àti Esther. Báwo ni?
Dáadáa ni.
Ṣé kò wá sí?
Mọ́mì ni wọ́n wá, wọ́n láwọn ń béèrè bọ̀dá Adéolú, wọ́n á ní kí n mú wọn wálé.
Wọ́n bẹ̀rẹ̀ mi Adéolú.
Yes.
Ṣé kó láti mọ̀?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè, mo ní ìdàtí rẹ̀.
Adéolú ti travel. Òun sí ara náà ti travel. Ṣé kò sí?
Mo mọ̀ pé ó lè máa sọ pé ẹ tẹ́nibọ̀dì bá béèrè òun kó sọ pé òun ò sí láround ẹ bọ̀ ẹ jọ̀ọ́, ẹ kàn sọ fún pé mo fẹ́ rí.
Ṣé mo fẹ́ máa gbé wọn pamọ́ ni? Ìgbà tí wọ́n ń ṣọmọ kékeré. Tí wọ́n bá wà nílé màá sọ, bọ̀dá Adéolú ti travel.
Ẹ̀yin bó ló lọ?
Gbogbo ibi tí wọ́n lọ yẹn lèmi wàá mọ̀ o, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ torí wọ́n fìgbà kan sọ pé àwọn fẹ́ lọ Port Harcourt. Ìgbà tó yá wọ́n tún ní àwọn fẹ́ lọ Jos. Ìgbà tó tún yá wọ́n tún ní àwọn fẹ́ lọ Àbújá, káwọn ṣàfẹ́ ọ̀ṣun káwọn make ẹ̀. So ọ̀ṣun là ní wọ́n travel.
Okay, no problem. Nọ́mbà ètè mi ní tẹ́lẹ̀, mo ti pè títí kò lọ. They said the network provider you're calling is not available and all that. Okay, so ẹ fún mi ní nọ́mbà ẹ̀mí so that I can reach him, please.
Wọ́n bá wọn ò lè wà fílẹ́bù bọ̀dá Adéolú. Ṣe rí ìgbà tó ń lọ báyìí, wọ́n mú síìmù báyìí, wọ́n dẹ̀ kàn, wọ́n jẹ síìmù ni wọ́n nítorí àwọn fẹ́ kí fámìlì kankan wà wọn, àwọn fẹ́ sọ́ra wọn nù. Nígbà táwọn bá make ẹ̀ làwọn tó máa wà.
But it's important I see him now. I need to see him. Okay, any Aisha ní ọ̀kan tó ṣàmà mọ̀ ibi tó wà. Ẹ jẹ́ kí n mọ ibi tó wà, máa fún ara mi wá lọ síbẹ̀.
Madam, ẹ calm down. Ṣé wọ́n jẹ yín lówó ni?
Yé, mo gbé, mo gbé.
Ṣé kò sí pé wọ́n ti lù yín jìbìtì ṣá?
What am I going to do now? What am I?
Ṣé kò sí?
I don't know what to do.
Ẹ no, madam, ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀ gan?
Ẹbí ẹ̀ ń kọ́ kó ṣàmà ní family.
Èmi náà àbúrò, èmi náà àbúrò wọn, kí ló ṣẹlẹ̀ gan?
Aisha náà mọ̀ yàn.
Ṣé wọ́n jẹ yín lówó?
Ẹ̀yin làbúrò ẹ̀.
Ṣé wọ́n jẹ yín lówó ni?
Kò jẹ́ mi lọ́wọ́, kò ṣe sọ fún yín. Mi lè sọ fún yín. Okay, so kò sí nọ́mbà. Kò sí nọ́mbà. Mo gbé. Mo dáràn.
Ó rí ta ni kó o tètè wá kó o rí ni o. Àwárí lobìnrin wà nǹkan ọbẹ̀. Kí ló ń wí tí ó dùn yín? Wo, jẹ́ ń sòdodo bẹ̀ fún ọ o, jẹ́ ń sòdodo fún ọ. Sórí orò tí ń bẹ nínú ìdílé àwọn ọmọkùnrin sédèmí yí ọba yìí, orò náà lágbára púpọ̀ o. Gbogbo ilé tó ní yọ pátì, yọ lọ rè mọ́ yálégbé. Gbogbo owó tó ní yọ lọ rèé fi tọrẹ dànù. Sọ̀ǹgbọ́, yọ wá sọ́ra, yọ rẹra rẹ̀ lẹ̀ pátápátá, torí pé obìnrin ò gbọ́dọ̀ ga ju ọkọ rẹ̀ lọ o. Ilá ò gbọ́dọ̀ ga ju onírè ní ìran ọkùnrin tó fún lóyún. Bí lábá sì ga ju onírè lọ, wọ́n á tẹ̀ ẹ́ ká ni níran rẹ̀ ni o. Bọ́rọ̀ ń tiri ni mò ń sọ fún ọ̀hún o, kó lè yá àfọ̀n létí kó sọ fún.
What's he talking about?
Kíni?
What's he talking about?
A ti wá ọmọkùnrin yìí káàkiri àárí, wọ́n ló ti travel. And I cannot put my life on hold because of somebody else. Èmi á lọ yọ oyún yìí o.
Kí ni ń wí, kí ni ń wí?
Mo máa yọ oyún yìí dànù ni.
Ó ṣe kí ni?
Máa yọ dànù ni because I cannot live like that.
Fẹlá, Fẹlá, ṣàlàyé fún bẹ́tì rẹ̀ bá di. Sórí okùn ẹ̀mí rẹ̀ ń bẹ lọ́wọ́ oyún tó nínú. Bọ́ọ̀ bẹ́ẹ̀ pọ̀ yọyún òkú gbénu.
Ah!
Àkọ́ o,
Okay, what kind of rubbish is all this?
àkọ́ o.
So, màá wá sọra mi di pauper, màá wá sọra mi dẹni tí ò ní kankan just because I got pregnant for some guy?
Ní sùúrù, ní sùúrù, okun wá ruru káwa ruru, a máa ṣe sùúrù ni. Bàbá, kí lànà àbáyọ mi tẹ̀lé fún wa báyìí?
Kò sọgbẹ́ kankan, ọgbọ́n òdìgí àfọkùn, èmi ń parọ́.
Ẹni ò gbọ́ tẹnu ẹ̀gà alẹ́ yẹn ò kó pàtó ni o. Ó yẹ mi ẹ̀, ó yọ lọ́rùn o. Ìrìn àjò ẹ̀dá ńlá ẹ̀, orí dẹ́ ló dẹ̀ mọ̀.
Ẹ̀yin tèmi, tí n bá ní ọjọ́ mi lójú rọ mi pa.
Kàyéfì lélẹ́yìí, owó ìpọ̀ o.
Tó ti yẹ yín tẹ́rí, èmi kàn tiẹ̀ gbọ́ gbára gbangbangbang nígbà wọn wò mo ní ẹ wá gbà mí.
Kí ló ṣẹlẹ̀?
Èyí pọ̀.
Àbí màdàmú kọ́ ni? Whatever.
Ẹ rà mà.
Ẹ káàbọ̀ mọ́ mi.
Ẹ má rọra bẹ̀yẹn mọ́.
How are you all doing?
Pípé tá a péjọ ọ̀rọ̀ yín náà la péjọ sí pípé èmi kàn tiẹ̀ wojú fóònù mi, mo kàn gbọ́ gbangbangbangbangbangba nígbà wọn ò rí owó ilé ìtìjú agbára tèmi lọ. Àbí mọ́mì ṣe mistake nítorí ó kọ́ yín gan ni ẹgbẹ́ sí pé ẹ̀ transfer sí mi.
Mi ò ṣe mistake. Mo fún yín.
Àmọ́ mọ̀ owó yìí ti pọ̀ jù.
Kò pọ̀ jù, wọ́n ń ṣe give away ní.
Give away ni indeed.
Bísọ́lá, mo mọ̀ pé ìwọ wá sin ìgbà ni.
Mọ́.
Mi ò sanwó fún ẹ láti ìgbà tó ti débí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo owó tó jẹ́ entitlement ẹ, òun ni mo send sí.
Ọlọ́run o.
Ẹ̀yin tó kù náà, mo mọ̀ọ́mọ̀ fún yín ní gbogbo salaries yín, both pending àti ẹni tí mo fún ní punishment tí mo deduct owó ẹ̀ àti ẹni tí mi ò tètè sanwó oṣù fún, everybody ẹ ní enough to start a new life. And that's not all. Nǹkan tó bá wù yín ní kẹ́ mú nínú ilé. The upholsteries, the TV, the AC, the freezer, anything. Ẹ mú kẹ́ mú.
Kí ló dé ń bolẹ̀ ń lọ?
Wọn ò lọ́bì kankan, wọ́n ń ṣe give away fún wa ní.
Give away ni indeed.
Give away.
You're right. You can call it giveaway. But mo fẹ́ relocate and there's no point láti ní kẹ́ wà nínú ilé kó má sẹ́ni tó máa máa tọ́jú yín. Ni mo ṣe ní kẹ́yìn náà kẹ́ lọ máa bẹ̀rẹ̀ ayé yín ní rọ̀rùn. Ṣé ti gbọ́?
A sì bẹ̀rẹ̀ rẹ̀ tí ó wù yín mọ́ mi. A bẹ̀rẹ̀ ayé wa tí ó wù yín mọ́ mi. Ẹ sì dàwọn mọ́mọ́ tó ẹ sì sọ wá dọmọ. Ẹrú lọ́dọmọ ìmọ̀ mi.
Ẹ wo, ẹ ní pín yẹn kan, ẹ ní tóògùn mọ́lẹ̀, ẹ ní mórí ibùsùn ẹnu, ayé ọ̀yẹ̀ yín kò ní yẹ̀ lẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì. Ìyá ẹ̀ mọ̀ wá ṣe èèyàn o. Mo sọ bẹ́ẹ̀, mo níyà ìṣe èèyàn.
Ẹ ṣe máa o, ọmọ tí iná pàdé aláàánú o, ẹ ṣeun o, ọ̀rọ̀ mímọ̀ dayọ̀.
Ẹ wò, ṣé kìí ṣe pé à ń lálàá báyìí?
Àlàlẹ́ mi náà kọ́kọ́ pè tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí wọ́n á débì tí wọ́n sọ̀rọ̀ ni mo wá rí pé kè é sálà.
Ẹ wò ó, ẹ dúró náà. Ṣé kì í ṣe pé wọ́n sàsí madam? Torí ọ̀rọ̀ yìí ò jọ ojú lásán o.
Dájúdájú, ìkànnì wa yìí ló máa sàsí. Ẹni tó bá sàsí madam kó sọ̀rọ̀. Kó sọ̀rọ̀.
Ṣé ẹ rí báyìí?
Sọmọ babaláwo.
Ẹ wò, ẹ tì
Ọ̀yọ́ ń bọ́ tẹ̀ bọ̀. Ṣé ẹ rí èyí ó ti mọ̀ pé orí eléyìí kì í ṣe orí àjìfà. Bóyá àwọn èso orí eré náà tí wọ́n èlówó ń bẹ̀. Bó bá ṣẹ̀jẹ̀ pé wọ́n sàtì má dààmú gan ni. Kẹ́ni tó sàtì wọ́n mọ́ ti tù wọ́n lẹ̀ kójú wọn mọ́ làwọn mọ́ gbà ń tẹ́ fún apá rẹ̀.
Bẹ́ẹ̀ni,
ẹ wo, ẹ tí ẹ fi gbogbo oyún lẹ̀ sẹ́wọ̀n pé èmi ti ń bá wọn bọ̀ tipẹ́. Wọ́n ti lé mi wá sìngbà, ẹ sì jẹ́ ń sìngbà mi dalẹ̀. Gbogbo tí wọ́n fún yín ẹ fọwọ́ mu. Àmọ́ gbónú lé ẹ fi jíǹkí mi, ẹ jẹ́ mọ́ mu lọ.
ní ìrọ̀pọ̀ ọmọ tó ń sọ.
Àbórí ń ta yín.
Ṣé ẹ bẹ́ẹ̀ ni gate man, wọ́n sì ti ní gbogbo tí bá ń bẹ́ẹ̀ nù lé ti gate man ni. Tó ti yẹ yín, ẹ jẹ́ mi ọ̀fọ́ mú àwọn ṣíà àti tẹlifíṣàn olójú gbangba yìí.
Ẹ fẹ́ rí wèrè.
Ẹ wò ó, kò tiẹ̀ tí ì sí wèrè. Ṣé ẹ rí gbogbo èmi làga, èmi tẹlifíṣàn, èmi kinní kan láì sọ ọmọ ojú ọ̀rọ̀ lárí kíni irú wa fẹ́ fi yùn ṣe.
Wèrè ó pẹ́ tí ń wò.
Bí mo pilẹ̀ kága ilé ibo mò ń kó lọ. Ṣé ẹ rí ọmọ tó bọ̀gìnì bọ̀gìnì táwọn? Ẹjọ́ jẹ́ ti mọ̀.
Wọn ò fẹ́ agbọ́kọ̀ o, wọn ò fẹ́ agbọ́kọ̀, ọkọ̀ lèmi ètò ẹrù wọlé.
Ẹjọ́ jẹ́ ti mọ̀. Ẹjọ́ jẹ́ ti mọ̀.
Arábìnrin,
Bàbá,
ìwọ ló tún ṣe ní.
bàbá ẹ ṣàánú mi, ara ni mí ni, ara ni mí ni, ẹ má jẹ́ n kú báyìí, ẹ jọ̀ọ́ bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n kú báyìí, ẹ má jẹ́ wáyé lásán, ẹ jọ̀ọ́.
Wo fara ẹ balẹ̀. Wo gbogbo ètò ń ṣe yọ ọ̀ràn ara rẹ lọ́wọ́ o. Lóòótọ́ ló ti ṣe gbogbo ohun tó yẹ kó o ṣe.
Mo ti ṣe gbogbo ẹ̀, mi ò ní kankan mọ́, gbogbo mọ́tò ilé mi mo ti kúrò ńbẹ̀, aṣọ, gbogbo dúkìá mi mo ti fi tọrẹ, mi ò rí dé olú. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kú.
Jẹ́ ń sọ̀rọ̀ fún ọ. Ọ̀nà àbáyọ wà fún ọ o. Lóòótọ́ ló ti ta gbogbo nǹkan ní rẹ tó sì ti fi gbogbo rẹ̀ tọrọ. Sórí ọ̀nà àbáyọ tó wà rẹ o, nígbà tó ti wá ọmọkùnrin tó ti rí, tó bá fẹ́ rúre tó sọ ọ rí, ọ wà kúrò nínú ìlú yìí, ọ lọ sílùú tó mẹ́nì kankan, ìlú tó jẹ́ pé ọ̀lẹ́bí ọ̀lára, tó mọ̀ wípé kò sẹ́ni tó lè mọ̀ ọ́, ìlú àìmọ̀ni rí ni o, ìlú àìmọ̀ èèyàn lọ́lọ́ o.
Bàbá, iṣẹ́ mi nìkan ni màá wá lọ nìyí.
Ṣé mi ní wàá tẹ̀lé ọ ni?
Bàbá, báwo mo ṣe fẹ́ ṣe? Èmi tó yẹ pé tí máa fà wọ́n bá mi fọ́ ni, tí máa gbé wọ́n bá mi gbé ní, èmi ní kò lè dá wọ́.
Ẹkún yí ọ̀ràn ọlọ́, kò sẹ́ni tí ó tẹ̀lé ọ. Ọ̀ràn tó jẹ mọ́wọ́ ẹgbàá wà dọ̀bálẹ̀ ò lè tán. Wo bí ìwọ ni ọ dá lọ o. Tó bá fẹ́ rúre kó sọ ọ́ rí. Tó bá sì dá lọ, ó rí i pé ó forókùn ọ̀kùnkúnlẹ̀, ó fi tòsì dìde.
Mo gbé.
Ọ̀nà àbáyọnu o, ọ̀nà àbáyọnu o. Ó ti kù wọ nìkan nu kó tẹ́rù ara rẹ pa. Kí ló tún fẹ́ ń ṣe?
Bàbá ẹ máa lọ, bàbá ẹ máa lọ, bàbá ẹ máa lọ, bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́.
Ṣé kí n tẹ̀lé ọkọ ìmọ̀ lọ?
Yẹ, aish, kai, aish, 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 aish. Ooo, ó tún dé.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti rí báyìí pé mo kì í ṣọlẹ̀, mo ń ṣọlẹ̀. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ara ni mí o, mo ń ṣọlẹ̀.
Ọlọ́run kí ẹ, ó fún ọ lówó, ó fún ọ lọ́lá, ó fún ọ ń pò. Kàkà kó fi ṣàánú, ó fi yan ọmọ làkejì rẹ jẹ. Wo bí o bá lé ayé ẹ̀ dé báyìí. Wo, èmi ò lè ṣàánú rẹ ju o sórí tó bá láyà kó o hùwà ìkà, tó bá rántí kú gà kó o sòótọ́.
Babátúndé, ojú ló rójú ṣàánú, já ṣàánú arábìnrin. Ara ní. Ó dà kún rọbí ni o.
Ọ̀gbẹ́ni eléǹdè mọ́ ni o.
Dìbò.
Wọ́n máa ṣẹ́wọ̀ àti ẹ̀ ládàá o.
Babátúndé. Babátúndé, ìbejì.
Ilé mọ̀ tí ń rọ bí lóòótọ́.
Babátúndé, ìbejì ni.
Ìrara àsokùn wíníwíní lójú orogún ìjùmọ̀ lójú ìyá rẹ̀. Ọ̀kan ní bábèjì ló wọlé tọ̀ mí. Kí mi kí n bọ́ rẹ lébù. Òpọ́lé alákìsà alákìsà ló nígbà aṣọ.
Kò lè ọlọ́wọ́.
Èjìrẹ́ o, èjìrẹ́ o.
Ẹsẹ̀ ọ̀kú ẹ̀pẹ́ ẹlẹ́yẹ ò mímọ́ kí lẹ fẹ́ ó ṣe. Ọ̀gbàrá gbójúdé bàbá ẹni, a ò lè dá dúró kí la ó ṣe. Èrègbè oníbi kan àgbámú, gbogbo ara ní fi jó ni. Ajá ẹlẹ́gbọ̀n, àhàhà, Madam Dabira, ò bá rọra, rọra máa láyé rẹ̀ o. Mọ fi lé ayé mi lé ọ lọ́wọ́. Bàǹtọ́, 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 bàǹtọ́.